Bye. Good night, my love. Take care.
Bye.
Read your book, study, okay?
I'll try my
Hello.
Hi.
Hi.
How are you?
I'm fine, thank you.
Yeah, mo fẹ́ sọ pé kí n dúpẹ́ lọ́wọ́ ẹ fún nǹkan tí wọ́n ṣe fún Kiki. I really do appreciate you. Thank you so much.
Yeah.
Thank you.
Yes, it's okay. Ṣé ẹ fi pé ẹ má bínú pé mo fẹ́ wà forward a bit, but ẹ fi pé tẹ bá fẹ́ dúpẹ́ lọ́wọ́ mi fún ìtọ́jú ọmọ yín, at least ó yẹ kẹ́ tiẹ̀ put ara yín together díẹ̀. As it is now, you reek of alcohol, ọtí ló ń rùn ní gbogbo ara yín, gbogbo ẹnu ibẹ̀ ṣe sọ ẹni pé mò ń fọwọ́ bo mú. Ó wà very, very disgusting. Yeah.
I'm sorry.
Very.
I'll make amends.
Okay.
Just surely for me 5 minutes, kí n kàn fi freshen up.
I beg you, I'm sorry, I don't have that time. It's okay. My love, I'll see you tomorrow, right? Bye. Take care, my love.
Mo fẹ́ ayọ̀ nínú ọkàn mi. Mo fẹ́ dòmìnira nínú ọkàn mi. I want to feel the joy of love again.